Àwọn kan ní à mò ń gbá wọn rìn pọ̀. Tèbí fìtàn balẹ̀ lẹ pé ẹ sì mọ̀ mí pẹ̀lú iṣẹ́ ìwádìí ọ̀rìn kìnìún, iṣẹ́ ìwádìí, iṣẹ́ ìwádìí tí ò ní bayobayo nú, iṣẹ́ ìwádìí tó fìdí múlẹ̀, iṣẹ́ ìwádìí tí ẹ̀rí wà fún. Ara yẹn náà ló mú mi lọ sínú ìtàn wípé nígbà tí ààrẹ Muhammadu Buhari táwọn náà wà lórí àga gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ níye ìgbà táwọn náà fi kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè míì lọ gbàtọ́jú. Kí ló dé gan-an? Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ nínú àtúpalẹ̀ tàn bó ṣe fi yé wa, 225 days ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló fi kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ káàkiri àwọn orílẹ̀-èdè láti lọ gba ìtọ́jú. Lẹ́yìn oṣù 8 tí bàbá ààrẹ Muhammadu Buhari tí wọ́n gorí àlééfà, ó ní wọ́n gbéra tí wọ́n lọ sórílẹ̀-èdè London, àbí lọ́n lọ sílùú London lórílẹ̀-èdè United Kingdom, tí wọ́n sọ wípé àwọn fẹ́ lọ ṣe ìtọ́jú ara àwọn. Wọ́n gbéra kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 5 oṣù kejì ọdún 2016, lẹ́yìn oṣù 8 tí wọ́n gorí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ọjọ́ 6 ni bàbá lò nígbà náà lọ́hùn-ún kó tó di pé wọ́n padà wálé o. Nígbà tó tún di ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2016, bàbá tún tẹkọ̀ létí, wọ́n tún lọ, wọ́n tún láwọn fẹ́ lọ ṣàyẹ̀wò ara àwọn, fẹ́ lọ ṣètọ́jú ara àwọn lórílẹ̀‐èdè míì. Wọ́n sì lo ọjọ́ 10. Wọ́n lọ ọjọ́ 10, wọ́n fi ṣètọ́jú ara wọn. Etí àrùn etí kan náà ní í ṣe wọ́n ń gbà náà. Lẹ́yìn ọjọ́ 10 tí wọ́n fi ṣètọ́jú ara wọn, wọ́n tún fi ọjọ́ 3 kún un pé àwọn fẹ́ fara nísinmi díẹ̀ kó tó di pé wọ́n padà wálé ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2016 nígbà náà. Nígbà tó tún di ọdún 2017 ní ọjọ́ kẹsàn-án oṣù ọjọ́ 19 oṣù kínní ọdún 2017, ààrẹ tún lọ o, wọ́n tún lọ sórílẹ̀-èdè míì báwọn tún fẹ́ lọ fara nísinmi, àwọn fẹ́ lọ gba, àwọn fẹ́ lọ ṣètọ́jú ara àwọn wípé ìlera àwọn ń ṣe bákan bákan. Kó tó di pé wọ́n gbéra kúrò ní ọjọ́ kìíní àbí oṣù kìíní ọdún 2017 yẹn, wọ́n kọ ìwé kan sí
Ohun tó bá ṣe
ààrẹ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, Bùkọ́lá Sàràkí kọ̀hún.
Ó sọ nípa rẹ̀. Èyí tó bá ṣe lọ́ fi sọ̀rọ̀ rẹ̀. Ìtàn ló ń kọ́ ara mi. Tajudeen olówó kéré ó ta sánsán. Ìnajú ẹkùn tí ń bọ̀dọ̀ ẹlẹ́rù.
Wọ́n kọ̀wé sí ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àná ìyẹn Bùkọ́lá Sàràkí wípé àwọn fẹ́ lọ ṣètọ́jú ara àwọn o.
Ẹ polówó ọjà kájílẹ̀ gbogbo àjẹ wàràwàrà. Ìtàn balẹ̀ ètò ní ètò. Ìtàn balẹ̀.
Pé yóò sì gba àwọn tó ọjọ́ 10.
Balẹ̀ dé èkó ilé kókó kó sọ fún toko.
Wọ́n kọ sínú lẹ́tà yẹn ńgbà náà wípé ọ̀dà àwọn fa ìjọba lé igbákejì àwọn lọ́wọ́ o nígbà náà lọ́hùn-ún, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò. Yẹmí Ọ̀sínbàjò ló ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà títí tí ààrẹ fi padà dé o
Bó ṣeré ó bó ṣeré ó bá ń bẹ̀ o.
sórílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 10 oṣù kẹta ọdún 2017, lẹ́yìn tí wọ́n lò 50 days, 50 ọjọ́ ní orílẹ̀-èdè United Kingdom nígbà náà lọ́hùn-ún.
Ó ti Ìtàn ni ó dá bó bá dọ̀la. Ọ̀rọ̀ ìtàn ni ó dá o.
Nígbà tó tún di inú oṣù karùn-ún ọdún 2017 yẹn náà, ààrẹ tún kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún ní ara àwọn ò tún ṣe dáadáa o. Wọ́n tún ní àwọn tó ń lọ sílùú London, orílẹ̀-èdè United Kingdom, táwọn tó fẹ́ lọ ṣètọ́jú ara àwọn. Wọ́n sì lò 104 days, ìyẹn ọdún mẹ́rìnléní ọgọ́rùn-ún àbí ọjọ́ 184 ní ìlú London nígbà náà.
Nígbà tó tún yá, tó tún di inú oṣù karùn-ún ọdún 2018,
Ọ̀rọ̀ ìtàn ni o.
ààrẹ tún gbéra, wọ́n tún lọ sí ìlú London láti lọ ṣe ìtọ́jú ara wọn. Wọ́n dẹ̀ tún lò bíi ọjọ́ 4
Ọ̀rọ̀ ìtàn.
láti wo bí ibi tí ìlera wọn kù sí, níbi tí nǹkan dé dúró, check up kan.
Ohun tá ń ṣe lónìí ọ̀rọ̀
Nígbà tó tún di inú oṣù kẹta ọdún 2021, Buhari tó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari nígbà náà, ààrẹ àná kàn, wọ́n tún ní àwọn tún lọ ìtọ́jú ara àwọn ní o, pé àwọn tó fẹ́ lọ sí ìlú London, orílẹ̀‐èdè United Kingdom.
ìtàn ni. Máa fi kọ́
Bàbá tún lo ọjọ́ 15 nígbà náà lọ́hùn-ún.
Ìtàn ni o. Ohun àbáṣe lónìí o ìtàn.
Kó tó wá di inú oṣù kẹfà, ọjọ́ 3 ọdún 2022, ààrẹ bá tún gbéra o, wọ́n tún lọ sílùú London.
Gbogbo ohun tá
Ìyẹn wọ́n tún lọ ṣètọ́jú ara wọn náà ni o.
Ohun àbáṣe lónìí o ìtàn.
Àpapọ̀ gbogbo rẹ̀ wá jẹ́ 225 days tí bàbá lò nílùú London láti lọ ṣètọ́jú ara wọn. Hèhè, orílẹ̀-èdè Nàìjíríà la wà o. Ẹ wò ó, ó ti yé yín o. Àkàwé mi tòní ó ti yé yín. Kí lẹ rí sí i?